Kilarigbo Live TV.
Miss Abọ́sẹ̀dé Ọ̀bánuyì, mo wá láti Badagry. Wọn ò gbowó lọ́wọ́ wa, ọ̀fẹ́ náà fún wa. Mo dúpẹ́ lọ́wọ́ ìjọba Sanwó-Olú. Ọwọ́ wa máa rò pé wọ́n máa rí ṣe o.
This is where the
Bàbá Ọlọ́run adájú lórí ilé wọn.
Ẹ má fi wéra wọn níbi jọ kẹ́ máa.
Gentlemen of the press, this is the high point. Hairdresser and cosmetology. Ẹni Ọlọ́run mọ̀ Tèmítọ́pẹ́ Christiana from Isheri Skill Acquisition Center.
Dr. Kadri Obafemi Hamzat.
Bíbí re.
I'd like to express this gratitude because Mr. Governor understands the importance of women and their empowerment as a tool to mitigate poverty prevalence amongst women, as well as the significant roles which women play in societal development. Because of this, he has always supported all our programs. Anything that you take to Mr. Governor or Mr. Deputy Governor that has to do with women and their empowerment, be sure that you will get the right approval. Thank you, sir. Please extend our appreciation to Mr. Governor and that we like this to even be more in this 2024.
Orúkọ tèmi ni Sulaimon Ademola, popularly known as Adigun Ọ̀rọ̀. Mo kí ìjọba ìpínlẹ̀ Èkó fún iṣẹ́ ribiribi eléyìí tí wọ́n ṣe yìí, tó sì já sí wípé tá a bá rí irú àwọn gómìnà káàkiri àgbáńlá ayé táwọn náà bá lè máa ṣe irú eléyìí, yóò jẹ́ kí ìṣẹ́ àti òṣì yóò jẹ́ kó dínkù ní àwùjọ wa. À ń jẹ́ kí mo fẹ́ jẹ́ kí eléyìí kó jẹ́ bí àpẹẹrẹ rere fún gbogbo àwọn gómìnà káàkiri ìlú, káwọn náà kọ́ ṣe ti gómìnà wa eléyìí tó jẹ́ Babájídé Sanwó-Olú, gómìnà ìpínlẹ̀ Èkó, kí àwọn yòókù káwọn náà kọ́ ṣe wọn láti já sí pé kí a fi wò pé àwọn táwọn tiẹ̀ ń ṣèjọba lé lórí, bó ọ̀nà wo làwọn èèyàn náà lè gbà láti fi ràn wọ́n lọ́wọ́, ọ̀nà wo làwọn náà lè gbà láti fi jẹ́ kí orílẹ̀-èdè àbí agbègbè àbí irúfẹ́ àwọn èèyàn tó tiẹ̀ ń gbé agbègbè gan kó fi jẹ́ pé kó lè tẹ̀síwájú. Ẹ rí i pé a rí àwọn èèyàn lóríṣiríṣi, ẹni tí ó gbé ẹ̀rọ ata, ẹni tí ó gbé indomie, gbogbo àwọn nǹkan wọ̀nyí, ìyà dẹ̀ ń jẹ ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ará ìlú tó já sí pé kò sí nǹkan tó fẹ́ ṣe. Àmọ́ eléyìí tí Babájídé Sanwó-Olú tí wọ́n ṣe yìí, èmi mo ṣe àdúrà fún wọn wípé Elédùà kò ní í padà ní ẹ̀yìn wọn o, ìpínlẹ̀ Èkó náà lápapọ̀ kò ní í bàjẹ́. Eléyìí náà kó dẹ̀ tún jẹ́ ìwúrí fún àwa tá a jẹ́ ọ̀dọ́, táwa náà ń lérò wípé tí Elédùà tó bá ṣe ń tà ń fẹ́ wípé káwa náà di bóyá bíi gómìnà ni àbí sínétọ̀ ni àbí ká tiẹ̀ di ipò kan tó jẹ́ ipò kan rìn mú ní ẹni agbègbè tá a bá wà. Eléyìí káwa náà ká fi sínú àwọn nǹkan tó yẹ pé báwa náà bá débẹ̀ táwa náà máa ṣe. Àmọ̀ràn tèmi lélẹ́yìí fún gbogbo àwa tá à ń gbé ìpínlẹ̀ Èkó àti agbègbè ẹ̀.
Àwa oníṣàlàyé mọ́rẹ́, àwa oníṣàlàyé mọ́rẹ́, Sanwó-Olú ṣe púpọ̀ lọ́rọ̀ o, àwa oníṣàlàyé mọ́rẹ́.
Àwa ló ṣòṣèlú, àṣòṣèlú gan-an, òṣèlú tẹ́mi lọ́rùn, bí bá jí màá gbàdé ẹ̀ lọ. Àwa ṣòṣèlú tipẹ́tipẹ́, àmọ́ tẹ́lẹ̀ tó wọ́n ṣe lọ́dún lọ́tọ́ wá lè kọ́ sí i. Àgbàrú eléyìí rí rárá. Ọlọ́run wá ṣe, Ọlọ́run á ràn án lọ́wọ́, a máa rí ṣe. Iléeṣẹ́ rò ní jóná, ó fọmọdé jẹ, ó fàgbà jẹ. Ẹ wo èmi àgbàlagbà, gbogbo kò lè kó fún mi, gbogbo mínírààsì, gbogbo ẹgbó ẹwọ́, gbogbo nǹkan ní ṣe gbogbo ọmọ ayé. Ẹ ọwọ́ dúpẹ́ lọ́rẹ́ gangan, kí tún máa bá wa tún gbogbo ẹ ṣe ni, kí mẹ́ fún wa jẹ, kí mẹ́ fún wa mu, kí má jẹ́ kébi pa wá. Ṣé ẹ̀rọ àwọn àgbàlagbà kò yẹ pé káwọn arúgbó sọ̀fà, àwọn arúgbó àgbẹ̀dọ̀ sọ̀fà, nítorí pé àti lè ṣiṣẹ́, a lè ṣe kankan. Kábà kìdàdó ó ṣe gan-an. Orílẹ̀ Agége Sàláwù lèmi ti wá, àmọ̀wò ni mo ti wá, Elizabeth Adélẹ́kàn ni mò ń jẹ́.
Ẹ káàsán aráalé o, orúkọ mi ni Mọ̀dínà Tówó Jọrí. A wá láti Ṣìbírí, Ọ̀jọ́ Local Government.
Àwọn WAPA ni wọ́n organize nǹkan tá a wá ṣe mí báyìí. Wọ́n fún wa ní machine láti máa fi máa ṣiṣẹ́ ọwọ́ wa. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ wọn, ọwọ́ wọn á máa ròkè o. Inú wa dùn àti gbogbo àwọn àtẹlẹgbẹ́ mi, gbogbo wa là ń dúpẹ́ fún wọn o. Ní pé àwọn tó ń jọ ń ṣe ìtukọ̀ WAPA yìí, Ọlọ́run ní jẹ́ kí wọ́n dáràn o. Wọ́n ṣe o, a dúpẹ́ lọ́wọ́ wọn, inú wa dùn o. Àtàwọn ọmọ náà máa rá láàánú o. Ẹ ṣé gan, a dúpẹ́ o. Àwọn míì náà gba blender, àwọn míì gba cooking gas cooker, àwọn míì gba cylinder, gbogbo oríṣiríṣi nǹkan, generator. Àwọn bábà náà gba clipper tó fi máa ń ṣe irun yẹn àti generator. Gbogbo wọn, wọ́n fún wa ní nǹkan gbẹ́ bá dúpẹ́ lọ́wọ́ wọn o, ọwọ́ wọn á máa ròkè. Ìjọba ìpínlẹ̀ Èkó náà kò ní bàjẹ́, Èkó ò ní bàjẹ́ lórí wọn o. A dúpẹ́ lọ́wọ́ wọn, inú wọn á máa dùn, ọkàn wọn á máa lẹ̀ o.
Orúkọ mi ni Olúwatósìn Adélẹ́yẹ. A wà lára àwọn tí Lagos State empower, Women Affairs Lagos State. So wọ́n fún wa ní machine tó fi ń rán aṣọ. Wọ́n gbìyànjú o, wọ́n gbìyànjú gidi gan. So inú wa dẹ̀ dùn pẹ̀lú nǹkan tí wọ́n ṣe yìí. Àwọn míì wà níbí báyìí tó jẹ́ pé wọ́n dá wọn lókòwò ni. Wọ́n gbé nǹkan fún wọn láti pé kí wọ́n fi bẹ̀rẹ̀ business. Eléyìí náà ń sìn, a fẹ́ fi bẹ̀rẹ̀ business ni. So inú wa dẹ̀ dùn sí i.
Ọ̀kan làwọn aláyọ̀, a wá láti Àlímọ̀ṣọ́ Ayọ̀bọ branch. So a wá fún Lagos State Ministry Women Affairs tí wọ́n ṣe lénìí, tó ń dẹ̀ fáwọn ọmọ wa ní nǹkan ìṣiṣẹ́ irun. Àwọn nǹkan tó fún wọn leléyìí tí wọ́n fún àwọn ọmọ wa pẹ̀lú certificate wọn láti lè máa fi ṣiṣẹ́, pé kì í ṣe pé dandan ni kọ́mọ lọ sí school, tó bá dé tó má ríṣẹ́ ṣe. Àwọn náà ti lọ school, wọ́n ti dé, wọ́n tún lọ fún training. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn ọmọ náà ò dojú tì wá. Mo dẹ̀ ṣàdúrà lọ́gbọ́n Ọlọ́run wípé àwọn ọmọ náà wọ́n á ṣàṣeyọrí, wọ́n á ṣàṣeyege. Gbogbo nǹkan tí wọ́n fún wọn lẹ́nu ó máa dúró, máa digba. A dẹ̀ ní sunkún lọ́wọ́ àwọn ọmọ náà. A dẹ̀ dúpẹ́ lórí gómìnà wa náà. A dúpẹ́ fún àtìlẹ́yìn wa tó ń ṣe fún wa ní lọ́dọọdún. Lágbára Ọlọ́run la máa bù sí fún wọn, a ní fojú sunkún wọn lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Orúkọ mi ni Mrs Aláyọ̀ Ọ̀kánláwọ̀n.
It's a tangible demonstration of our commitment to addressing the plight of our young people, taking people away from unemployment and creating wealth, sustainable wealth. It is also a practical demonstration of our social inclusion policy geared towards ensuring that no one is left behind in our collective journey to the greater Lagos of our dream. So today, many of our citizens seated here have received support in forms of milling machines, sewing machines, professional hair dryers, barbing clippers with sterilizing unit generators, popcorn machines, shawarma grills, and garri processing equipment to aid the realization of economic aspiration of our young, vibrant citizens who needed assistance in order to move forward. And forward we will move by God's grace.
Mrs. Alice Asibi. I'm from Cross River State precisely, but I based in Lagos. I came here under the platform of this poverty alleviation. So we're on training. So we ran up the training, they now gave us this to go and start up life with it. So I really appreciate the Lagos State government and thank you to Nigeria and everyone. It's real, it's not fake. He gave me grinding machine. That is what, but some other people, he gave them attachments, some generator, a lot of things he gave to people. I really appreciate.
Island mo ti wá. WAPA ló pè wá pé ká wá jàǹfààní oore ńlá lórí ẹ̀, ó fún wa lẹ́rọ pé ká lè máa, pé ká má bàa di ẹni tí oní ìṣẹ́, ká lè stop ìṣẹ́ àti òṣì ní Nàìjíríà. Òun la ṣe wá. Wọ́n dẹ̀ ṣe dáadáa fún wa. Sanwó-Olú wọ́n fún wa ní àǹfààní tó pọ̀ gan. A dúpẹ́ lọ́wọ́ ìjọba Lagos State fún oore ńláńlá tó ṣe fún wa nílùú Nàìjíríà. Oore wọn ò ní tán wọn náà, ọwọ́ wọn á máa lọ sókè, ò ní dààmú. Ọlá láwùlà wàlá kúwátà ńlá ìbílẹ̀ ní yasin.
Orúkọ mi ni Ọláyẹmí Ọlájídé. Mo wá láti Ìkòròdú. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún, mo dúpẹ́ lọ́wọ́ Sanwó-Olú lórí nǹkan tí wọ́n ṣe fún wa. Kódà mo dúpẹ́, mo dúpẹ́. Inú mi sò dùn gan lórí nǹkan tí wọ́n ṣe fún mi. K'Olúwa kó ràn wọ́n lọ́wọ́. Ọlọ́run á túbọ̀ máa gbọ́wọ́ wọn sókè.
Wọn ò ní wálẹ̀ láéláé, Ọlọ́run á túbọ̀ máa gbọ́ wọn sókè.
Orúkọ mi ni Táíwò Odùtayọ̀. A dúpẹ́ lọ́wọ́ gómìnà wa Sanwó-Olú, nǹkan tó ń ṣe fáwọn ọmọ wa, a dúpẹ́ fọlọ́, I appreciate ẹ̀.
Orúkọ mi ni Ajarat Adémọ́lá àti Kọ̀tún. A really dúpẹ́ lọ́wọ́ governor wa Babájídé Sanwó-Olú. We really appreciate him because nǹkan tó ń sọ lóòótọ́ ni àná dẹ̀ bọ́ sí dáadáa. So I really appreciate him. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn gan, more more blessing for him. Wọ́n fún wa ní burner, wọ́n dẹ̀ fún wa ní cylinder, then so many many things sha for both of us.
My name is Jumoke Enila. I'm one of the beneficiary of the WAPA under the WDC, the Women Development Center. The beneficiary of the gift of one of the best students among all the participants. And today we are all gathered to receive different kind of gifts from the Lagos State Governor under the WAPA. And rightly, I'm under the catering department. We have different kind of departments. We have the fashion, hairdresser, computer, and so on. But under the catering, we were able to have this type of gift today and some other gifts that were given to some other women, like the grinding machine. And so I really want to appreciate the Lagos State Governor and the entire ministry of WAPA for what they have done to us. This is really an empowerment, and I pray that God will continue to sustain Lagos State.
Orúkọ tèmi ni Lásìsì Ibrahim Ẹ̀yàdé. Mo dẹ̀ wà very grateful nípa nǹkan tó ṣe ń bíbá yìí. Kò ń ṣe pé bóyá wọ́n ya ẹnìkan kan sọ́tọ̀. I'm very grateful. Mo dúpẹ́ lọ́wọ́ gómìnà Èkó, which is Babájídé Olúṣọlá Sanwó-Olú, àti Commissioner Poverty Alleviation, Miss Cecilia. A dúpẹ́ lọ́wọ́ wọn. Ọlọ́run á fọ̀pọ̀ rọ́pò fún wọn.
Mo dúpẹ́ lọ́wọ́ ìjọba Sanwó-Olú, oore tó ṣe fún wa pẹ̀lú ẹ̀bùn tó fún wa. Olú mo ṣe adúpẹ́ o tí ò jẹ́ kébi tó pa wá. Dúpẹ́ lọ́wọ́ ìjọba mǐtɔn Sanwó-Olú, bàbá Sanwó-Olú, ná ɖagbe ɖě wa ná kálukú mǐtɔn lɛ́ɛ. É ɖo mǐtɔn hwenu bɔ mǐ lɛ kpó mǐ lɛ si. Mi dúpẹ́ lɔ Mawu ná dó alɔ tɔn rárá. Ilé pépé ɖě bɛ́ ko yiyi, é má ɖo gbogbo nɛ, Mawu ná kú kpé ko. Ìjọba bẹ́ẹ̀ nɛ, fí ɖě ba yi gbɛ, Mawu ná sɔ́ ná xó ná ɖagbe, ìgbɔda, àlàáfíà ná tíin nɛ, káká dó yi dó yi Jesu sín nyǐkɔ mɛ. Kó ma ná gbɔn ɖo ní àwọn yɔkpɔ́ tɔn lɛ́ɛ kpó, yě ná tíin ɖo ɖagbe jí, mɔ̌ é ná nyí nú yě ɖo Jesu sín nyǐkɔ mɛ.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí loníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò, ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣé báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.